Hello everyone, welcome to Toyeen Talks. Yeye Kudi TV wọ́n jáde. Ó dàbí ẹni pé wọ́n rí ìṣípayá ni nípa sí bàbá Mohbad àti màmá Mohbad nípa àdúrà. Wọ́n ní kán take care àdúrà dáadáa, kán bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún un. Ok, ẹ jẹ́ ká jọ gbọ́ láti ẹnu Yeye Kudi courtroom. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
It's sad. One has to be very careful. That's very strange. Abroad. It's very strange. Mommy ò dẹ̀ ní wà. Let me try and just do this, play this and go, because I have to take my child there. Mo láti drive ẹ lọ síbẹ̀. If not, ọkàn ẹ̀ ò ní. Ẹ jẹ́ kí n kàn play nǹkan tí n fẹ́ play. Let me just quickly play this. Then maybe tomorrow we talk on it. My daughter won't feel. Okay. And this won't take us more than 10 minutes. Yeah, it's sad. My daughter's best friend. So I can take her there. Okay, so.
Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀.
No, they didn't meet anybody at home. So I hope everyone is. No, they didn't, but they scattered away with many things. She said maybe they emptied the house. I'm just thinking in my head. It's scary. I have to take my daughter down. Okay, let me just play this fast.
Tí Ọlọ́run lè gbọ́. Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó ń fa ikú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ìṣẹ̀dá ọmọ yẹn, ìṣẹ̀dá ọmọ tí wọ́n ń sọ yìí, Mohbad, ìkan nínú àwọn àgbà ọ̀run ni.
Mohbad sir. Jesus Christ. Jesus. Jesus.
Ìkan nínú àwọn àgbà ọ̀run tó sì ní ọ̀pá ọ̀run lọ́wọ́, tó ní ìjìnlẹ̀ ọ̀run lọ́wọ́ ni ọmọ yìí, ní ọmọ yìí tá à ń sọ yìí. Kò sí bọ́n ṣe lè ṣe bú ọ̀rọ̀ ọmọ yẹn, àwọn tó ṣiṣẹ́ yẹn wọ́n máa kọjá lọ lórílẹ̀ ayé.
Wọ́n á kọjá lọ lójijì.
Wọ́n máa kọjá lọ. Ẹ máa gbọ́ ẹ̀sìn wọn kan tó even though gan nínú wọn gan kan tó kú, ọmọ máa kú síwájú wọn.
Jesus.
Kọ́ kọ́ sílẹ̀ nínú wọn kí wọ́n tó kú, ọmọ máa kú síwájú wọn.
Ìfà nǹkan tẹ́ ń sọ yìí, ó ti ń ṣe kí because mi ò rò pé rí lè wọ́n ní ó máa ṣe o. Àwọn ọlọ́pàá táṣìírí bí Mohbad ṣe ṣàgbákò ikú rẹ̀ gangan làwọn olólùfẹ́ rẹ̀ bá láwọn kò gbà. Ìsín ìyá nọ́ọ̀sì ló ń parọ́ mọ́ ìyá nọ́ọ̀sì ló ń bẹ̀bẹ̀ sí pé òun ò mọ̀ ọmọ nǹkan ló pa o. Ẹrù ìyá nọ́ọ̀sì ni.
Iṣẹ́ rí gbogbo eléyìí tó kàn ṣe yẹn, kò tí ì sí òtítọ́, kò tí ì sí òtítọ́ ń bẹ o. Èmi ò tiẹ̀ wò, mi ò mọ̀.
Okay, sir.
Ohun tí Ọlọ́run bẹ́ẹ̀ mi sọ lèmi sọ, kò tí ì sí òtítọ́ ń bẹ. Ṣé ẹ rí àwọn áńgẹ́lì àtogun Ọlọ́run tá a yàn tí ọmọ yìí, ó ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí àwọn tó lò gangan. Kọ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí.
Iná káfàkàtì àti.
Gbogbo àgbáyé, gbogbo ọmọlẹ̀ Yorùbá, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Áfíríkà, kí wọ́n gbọ́, kí wọ́n gbọ́ ohun tí mò ń sọ yìí.
Miaka.
Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ọmọ yìí pátá ló máa kú.
Ní káfàkàtì kàtì.
Kọ́kọ́lẹ̀.
Ṣé ẹ̀ ń gbọ́?
Miaka.
Bàbá rẹ̀ àti ìyá rẹ̀ wọ́n mọ̀ pé ògo ńlá ló tara wọn kú òyì.
Message.
Jeez.
They are sharing Mohbad.
Is that Mohbad, man? Welcome to London, man. Welcome to Star Girl TV. Get me? How you doing, man?
Ẹkú kán lọ gbàdúrà kẹ́kún má pọ̀ fún wọn lálẹ́.
Bàbá Mohbad, ìyá mi.
Ìyá àti bàbá, kò sí owó tán lè dá fún yín. Olúwa ló bá mi sọ̀rọ̀ yín.
Earlier.
Kíkiní ìdẹ̀ tó ṣẹlẹ̀ lolúwa ti sọ fún mi wípé àwọn musician
Bẹ́ẹ̀ sọ.
ní Olúwa ti sọ fún mi pé àwọn musician kí wọ́n gbàdúrà.
Ṣé ẹ rọ́mọ yẹn, wòlíì Ọlọ́run, wòlíì Olódùmarè ni. Ìjìnlẹ̀ Ọlọ́run ń bẹ ní ara rẹ̀. Ibi tó yẹ kó gbà wá kọ́ ló gbà wá, bẹ̀tà fi ṣàánú ìyá ẹ̀, ìyá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Bàbá rẹ̀ á fi ṣàánú bàbá ẹ̀, bẹ̀tẹ̀ bàbá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Pé wọ́n ṣàánú ara wọn, wọ́n dẹ̀ ti gbọ́ àsọtẹ́lẹ̀ ọmọ yìí kí wọ́n tó bí. Ìbá jẹ́ pé wọ́n ṣàánú ara wọn, ọmọ yìí ìbá máa ń rìn. Torí mo lè sọ pé bàbá àti ìyá rẹ̀ ló ṣí ilẹ̀kùn ayé fún tọmọ fi wọ inú ayé táyé fèrè mú.
Sàbẹ̀ṣe sọ ní Sunday tẹ́ kọ́kọ́ sọ yẹn ni wòlíì tó kọ́kọ́ sọ Nàìjíríà pé prophet lọmọ yìí o, nígbà táwọn yóò ti gbàgbọ́. That was on the 17th kọ́lé wọ́n ti sọ yẹn. Ó kú ní on the 12th September. Ẹ sọ ní Sunday 17 pé wòlíì ní pé Ọlọ́run dẹ́ lóun máa gbẹ̀san, pé kò sí bọ́n ṣe lè bó. Bẹ́ẹ̀ ṣe sọ tán sà, the following Friday làwọn Senator Abo àti àwọn Àràlọ́lá àti Ìyábọ̀ Òjó náà lọ kí ìyá ẹ̀ ní estate yẹn níbi mobile mẹ́ẹ̀ ní ìsàdàjà. Nìyá ẹ̀ wọ́n grant fún ìtàbí pé àwọn wọ́n jẹ́ ti sọ fún gbà tó ń bí wọ́n tó bí wọ́n ti fún òun ní message pé wòlíì ni ìpè, but bó ṣe wá rí ṣe ló dàgbà pé ìjì ayé ló gbé ìyá yẹn kúrò lọ́dọ̀ bàbá yẹn, pé ìjì yẹn ló wá mi bàbá yẹn lògbòlògbòlògbò sàtí ọmọ yẹn fún wa, because at the age of 27, orí ẹ̀ nǹkan tó ń compose yẹn, ó dàbí ìgbà tó wá pé èèyàn 45 years, 50 ló ń compose yẹn wọ́n yẹn.
Ṣe rí ẹ, ìjì ò tí ì já bàbá ẹ̀, ìjì ò tí ì já ìyá ẹ̀.
Bàbá yẹn náà ń kọrin ẹ̀mí sà, wọ́n dẹ̀ ní wòlíì ni sà.
Bàbá bàbá ti sọnù. Tó bá jẹ́ wòlíì, Bíbélì wípé fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́.
Olúwa lọ́wọ́.
Bàbá mi tẹ fọ́ píṣọ bàbá mi lẹ̀ wò yìí, wòlíì ni.
Ó ní ẹ.
Píṣọ bàbá tèmi lẹ̀ wò yìí. Àwa mẹ́sàn-án ni wọ́n bí. Àwa mẹ́sàn-án òun ni bàbá tó bí mi bí. Kí ni mo fẹ́ fàyọ fún yín?
Yes sir.
Mo tẹ̀lé sọ pé àwa mẹ́wàá ganan bí. Kí ni mo fẹ́ fàyọ fún yín? Bẹ́ẹ̀ tí bàbá yìí ó bá mi sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìjìnlẹ̀
Nígbà tí ẹ kéré sà.
nígbà tí mo kéré. Ó mọ̀ọ́mọ̀ rìlíìsì mi fún ìyá tó bí. Ìyá tó bí ló tọ́ mi dàgbà. Ìyá yẹn dẹ̀ fi ẹsẹ̀ mi lé ọ̀nà Ọlọ́run. Ìyá yẹn gbé mi kúrò l'Ékòó, ó gbé mi lọ sí ìlú. Nígbà tó ń gbé mi dé ìlú, ó gbé mi sí mission house. Bàbá tó bí mi láti sọ fún màmá ẹ̀ pé ọmọ òun yìí o kì í ṣe ọmọ tó yẹ kó kàwé o, pé àsọtẹ́lẹ̀ òun ò fẹ́ sọ síta, òun ò fẹ́ sọ àṣírí yìí síta, pé iṣẹ́ tóun ò lè ṣe òun ló máa parí ẹ̀.
Má ṣe. Jesus Christ. Ó ga ọ.
Bàbá yìí ń wò mí bẹ́ẹ̀ ó ká ojú kúrò lára mi kí n lè gbọ́n. Ó máa ń á tún sọ fún ìyá tó bí pé ẹ sọ fún ọmọ yìí kó má kúrò ní ọ̀nà.
Ọlọ́run o, pé ẹ máa lè sí church, ẹ máa lè sí church.
Gbogbo ẹ̀ CAC gbórúkọ gbórúkọ ńlá.
Bẹ́ẹ̀ CAC gbóròkù ọ̀wọ̀, CAC gbóròkù pé ìyá ó lè kọ lẹ́tà, á kọ lẹ́tà, á fi ránṣẹ́, á ní kán fún ìyá òun pé ọmọ òun yìí o, ọmọ òun yìí. Nígbà tó tún wá di pé kinní tó tún tó àkókò tó pé bóyá bàbá ti mọ̀ pé ìyá òun máa kú, ó dá mi padà. Mo wà lọ́dọ̀ wọn.
Ó ga ọ.
Nígbà tí mo dé ọ̀dọ̀ wọn, mo wà nínú church wọn, màá máa gbóhùn Ọlọ́run.
Jesus.
Màá máa gbóhùn Ọlọ́run. Màá tún lọ kánlẹ̀kùn, màá lọ bá wọn pé bàbá, ṣẹ́yìn lẹ̀ ń pè mí ni? Ṣẹ́yìn lẹ̀ ń bá mi sọ̀rọ̀? Àwọn náà wá ń sọ fún mi, wá ní jọ̀wọ́ pé àwọn ò fẹ́ fi mí, pé àwọn ò fẹ́ fi mí lé ọ̀tá lọ́wọ́.
Má ṣe o.
Àkókò kan sà, bàbá yìí ló sọ fún mi pé kí n máa lọ etí òkun lọ gbàdúrà. Bàbá yìí ló jẹ́ kí n mọ Tarkwa Bay.
Talk baby beach.
Bẹ́ẹ̀ ni sà. Nígbà tó yá, bàbá kan pè mí jókòó lóru, ó ní kí n gbọ́ o, ó ní kí n má dúró nínú ṣọ́ọ̀tì Ọlọ́run tọwọ́ ń gbé kalẹ̀ o,
Ó ga ọ.
pé tó bá ti gbóná, tó bá ti, ó ní Ọlọ́run á máa darí mi.
Elia.
Ó ní ìjọ àwọn aláṣọ funfun tó bá ti gbóná, ọmọ àwọn ọmọlẹ́yìn àpọ́sọ̀ àwọn bàbá alá ni o. Ó ní ìjọ aláṣọ funfun tó bá ti gbóná, tó bá ti gbóná tí ẹ̀mí Ọlọ́run wà mẹ́ tí mo sì mọ̀, ó ní kí n wọ bẹ̀.
Eli Kabuya. Ó ga.
Ó nítorí pé iṣẹ́ tọ́lọ́run fẹ́ tọwọ́ mi ṣe, ó ní iṣẹ́ àwọn àpọ́stélì ni. Ó ní Ọlọ́run dẹ̀ máa da ẹ̀bùn lù mí.
Elia.
Òru ni bàbá tó bí mi, torí bàbá tó bí mi, mo gba ẹ̀bùn kan lára wọn láti kékeré mi.
Yes, sir.
Bàbá mi ò kì í sùn lóru.
Ó ga ọ. Eli Kafa.
Tó bá ti bẹ̀rẹ̀ àdúrà látago 10 alẹ́, ó di aago 6 àárọ̀ gẹ́gẹ́. Gbogbo ìgbà tí mo fi mọ̀ wọ́n, Ọlọ́run á máa bá mi sọ̀rọ̀ bá àwọn gan á ti mọ̀. Wọ́n á ní ṣùgbọ́n bí mo ṣe yà pátá tó, bàbá mi dúró tì mí.
I don't joke with my children.
What did I learn from that message? You people can see what it's too late, like I said, but if you heard him, that man's prophecy and prediction, he said, ọjọ́ alẹ́ wọn, ọjọ́ alẹ́ ìyá Mohbad àti bàbá Mohbad. Sorry I have to say this, but Bàbá Mohbad and ìyá Mohbad, tí Mohbad ti ṣẹlẹ̀ o, Mohbad ti lọ o, tèmi wà lára mi, ṣe mọ̀ pé èmi náà láwọn ọmọ tèmi. Ọ̀rọ̀ àdúrà òun ni máa yẹn sọ fún wọn. Àwọn míì lè má lè làjà fún wọn. Ọ̀rọ̀ àdúrà pé ọjọ́ alẹ́ wọn kẹ́kún wọn má bàa pọ̀ sí, kí wọ́n múra sí ọ̀rọ̀ àdúrà sìn, kí wọ́n má bàa sunkún. Ẹ mọ̀ pé Mohbad's case has happened, it has happened. There's nothing they can do about it because they said the man is trying to elaborate, to explain to us that his father knew what he was going to amount to in future. The father told them, please, this child is not about education. It's about Ilana, what I will not be able or I cannot conclude or finish on earth. This man is going to be the one to conclude it. Therefore, he wanted him to go in the way of the Lord. They asked him, what about Baba Mohbad? He said, Baba Mohbad has missed it. He did not put the boy the right way, especially because there was already a prophecy. In fact, Mama Mohbad also confirmed. Eh? Wait, tell me I can stay?
Yeah.
You sure?
Promise.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bá ọmọ mi sọ̀rọ̀ because ọmọ mi ó smile, but ẹ jẹ́ kí n kàn bá sọ̀rọ̀ pé is it okay? Really, really? If not, torí mo ti fẹ́ pa kìíní. Ẹ má bínú. Mama, can I speak to Stephanie? Let me speak to her. Stephanie, everything okay? But they didn't steal anything at They didn't meet anybody at home. Could it be just all these young stars that teenagers, yeah. Okay, good. They broke it. Did they break the camera? Let me see. Did they wear anything? Vernacular, what do they call it? Yeah. But did they wear anything? Okay. Yeah, when I'm done with my program, I'll call you, okay? But I was actually on my program and we wanted to drive down. I told Mama, okay. I told Mama, let me conclude. They stayed 10 minutes out. But since everything is fine, so I'll call you when I'm done, okay? Tell your mommy I'll speak to her too, okay?
What time is it?
No, excuse me. Go and tell Mama to come and sort it out for
Ah, what are you hitting?
you. Ẹ wo, thank God. Oh, it's nothing to worry about. Àwọn teenagers yẹn ni the back garden camera ó catch wọn. The kind of thing that, you know, the back garden. If you abuse the Yeke or bully or thank you so much. Thank you so much, darling sis Yeye. Thank you so much, darling sis. God bless you. You know, the back garden caught them. The camera, back garden camera caught them. And they were all teenagers. Àwọn ọmọ kéékèèké, you know. Àwọn ọmọdé, ó máa kàn sí wọbẹ̀ bóyá ó fẹ́ lọ kó sweet. They didn't steal anything. They just went in through the back. Àwọn ọmọ kéékèèké ni. They've seen their car in the camera, the back garden camera. Orí wọn ni. Oh, kí ni wọ́n tẹ̀ máa ń pè kíní yẹn that we called when kids misbehave in the neighborhood? What do we even call it again? There's a kíní kan. Okay, now where I was, sorry, I'm so sorry I went away. You know, what it is is you will realize that that man said, Baba òun, ó fi òun, he put him that line, that spiritual line, and followed it up. That he was actually a very stubborn child. Ó ní ìpátá làwọn. I know it's not easy. We can't keep, sincerely, even me as a parent, many things that you can't handle, many things that you will get tired of. And you know, definitely you will know one thing, that Mohbad left home very early. At that point, when he's able to bring money home, because the father doesn't have, he will probably just find it okay. And obviously, no mommy around. You know, he said the mother, the grandmother took him, handed him over to his grandmother or something like that. So the grandmother brought him up, sent him to missionary school. Do you get what I mean? So a lot of things we all know already that, of course, there's so much question mark on the parent, especially the mom. The father had his own church coming, but because he didn't have money, then when the son went and started being with Naira Marley, then he couldn't control it, because that was where definitely our son Mohbad missed it, having to join Naira Marley then. Do you understand? Because he sang it in his song. He said when he got to school, his father got this thrift money, owó àjọ, sent him to school. He now went and started doing yahoo yahoo. Definitely started doing drugs. Do you get what I mean? From there, he went and started being with these people. Naira Marley them. Obviously, they started taking drugs, started peddling drugs with Wunmi. All of them started living rough life. Do you get? That was the part that the message he gave pé bàbá àti ìyá ó ṣe púpọ̀ nù ẹ̀, àwọn gangan ló tì sáyé. Do you get? Àwọn gangan ló tì ọmọ yẹn sáyé, àti bàbá àti ìyá. They are the ones that pushed that boy into the world because they were not able to sustain the home, and the boy needed, he moved out of the house Stepmother too doesn't care. Do you get it? So those are the things that man is saying. He said before they said after Mohbad died, he is talked on the 17th and said that person that died is not just anyhow person. No. That person is what did he, woli, what do they call it? Is it prophet or right-hand person of God? I don't know what they call them. Sha woli is a, yeah, mi ò mọ̀, is a strong spiritual being. Àbí kí la fẹ́ pè é? Is a woli, is a prophet. Not just, and we all know, even when we are not, we me, someone like me, I know they see anything. We all just sensed it that this guy must have very stubborn, strong spirit. Who is this guy that died? And the whole world is like shaking for only one person. Why are we all so worried about this guy? What's wrong? Why is the spirit disturbing everybody? Don't you understand? Why are we so restless? Kí ló dé? What is it about this guy? I didn't know somebody said something like that. And some of us even guessed that it must be God sent. Then the mother helped us. You know, the mother, like he said, he had already spoken. Then they said the mother spoke and said, we heard it. The mother said they had told her that this person coming is Omologo, a glorious child, and is coming from God. His mission on earth is to come and do the work of God. Do we now understand? Because I've heard it before. I've heard that when God says you are coming to do my work and he sees you start to drift away from that thing, he's likely to take you home early. Though, doesn't mean that you going home early, it can take you, but somebody who is not of God can obviously cut short one's life, assuming it was that it is that they kpied Mohbad, or is even an error. Somebody, because everyone he was moving with, everybody was with, had nothing to do with God. Even his father. Even the mother, obviously, certainly. Then the wife, definitely. Do you get it? So in fact, he was struggling with his spiritual life and the worldly things. Do you understand? He would sing his spiritual life and the worldly, his worldly things was pressing down the spiritual life. And his main aim on earth is his spiritual life. But the father who is supposed to, and the mother, especially the father, he said the father missed it. He said the mother, they don't even, he said God used that boy to help them, to make sure he used that boy, he brought that boy into their life to help them, but they didn't handle it well. He then said, the cry now is, but they are to ọjọ́ alẹ́ wọn is going to be worse. And I want to pass that message. I want to tell you people, I know why I'm saying it. If you know Baba Mohbad, go and be realistic with him. To go and take care of Adura. I am serious here. I don't know about his other children, but I know that Adura, I learned, is the kind of life he's living. You see, he's not as famous as Mohbad. Nobody knows him. But it's important we care about them to that extent. Do you get what I mean? It's important we care about them to that extent. And he said, everyone that has a hand in the death of Mohbad, that God is going to take their life. Gbogbo máa kú ni. Yeah? I won't be able to say amen because me ń wish ikú fún èèyàn. But however way God decides to handle this matter, let his will be done. Everyone obstructing justice, everyone. He said, even àwọn ọmọ wọn lójú ẹ̀mí wọn, owó máa àwọn tó ṣe gbogbo nǹkan tí ó destroy Mohbad débi pé Mohbad kú, that everyone that has a hand, so be it that you are in high places, You are an official, police. But àwọn ọmọ wọn, I don't like to say it with my mouth. That's why I brought this message. So that if you have a hand or you are obstructing justice, I don't want people, for posterity's sake, that is why I chose. Let me play it again. One more time. I hope I won't play to the end. You understand?
Lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́.
No,
Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó
this video is not recent, oh, because I don't think, you know, it's a recent one. This man said all these things and the unrest has, it's not a recent one, no. Do you understand? Yeah. So, for that you know that, come to think of it, isn't it true that, you know, would have thought by now my Mohbad's case would have died down? But no, kàkà kó sàn lára ìyá àjẹ́, ìṣe ló ń pele mọ́ sí. It's getting hotter. I'm telling you, the fight underground gan ó pọ̀ ju what you are seeing on the social media lọ. Are you people making sense for me? He said there's no amount of sacrifices. There's no amount of prayers, laying of hands. There is no amount of going to high holy grounds and rock of ages, and no amount that God is not going to listen. God is not going to listen to your pleas. All of you obstructing, all of you that has a hand in the buying of Mohbad, all of you that have aided and have abated, all of you. Yesterday, I didn't know about this. So when I was saying a time will come over this Mohbad case, many of you will start to run helter-skelter. People saying on their own, jeje, your stepmother, your uncle, your auntie, I want you more what you put and what you've done regarding Mohbad's case. You start to go running helter-skelter, seeking help. I said, it is as a result of the part and what you played in this Mohbad's case. I didn't even know a prophet has spoken. I only said it from my own understanding about life. That a time will come, people that don't have anything, they don't even know you. You now start saying, I want to share, they are the one doing you spiritually. You won't know that it is this Mohbad's case, the obstruction some of you have caused and still cause, still ongoing. The one that you have aided and abated, the one that you know what you know and you are not ready to help this matter, conclude this matter, Mohbad get justice. This is what this man, whom I learned, is a strong man of God. And I mean, wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni. I heard the man is about God, nothing else.
fa ikú ẹ̀.
Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́.
I saw Iyalaje courtroom now.
Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ
Iyalaje courtroom, good day, ma. How are you? Love you, ma.
máa tó gbọ́ ikú wọn láì. Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́. Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó fa ikú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ìṣẹ̀dá ọmọ yẹn, ìṣẹ̀dá ọmọ tí wọ́n ń sọ yìí,
No.
Mohbad sà.
Mohbad.
It's not Tibetan. Me, I don't, sorry, I don't believe in Tibetan anymore. The man, no. I'm sorry, I don't believe Tibetan. When I say seeing that it's always abusing, I exchange you. I don't see a prophet should not be abusing people now. No, so me, I don't know. I don't think the God that I serve sent prophet to be insulting people. So, èmi máa ń wà careful. I don't just follow crowd. I listen to your message, and when I listen to your message, I will know You have to talk with the Spirit of God in you. The Spirit of God, it gets as Spirit of God talks with meekness, with all humility, and with the fear of God, and no pride at all. So máa ń nójú àwọn tèmi máa ń gbọ́ràn wọn. Yeah, so
Ṣùgbọ́n kò sí ẹbọ tí wọ́n lè rú, kò dẹ̀ sí àdúrà tí wọ́n lè gbà, kò sí wòlíì tí wọ́n lè bẹ̀ tí Ọlọ́run lè gbọ́. Ṣé láwọn tó ṣiṣẹ́ ọmọ yìí, ẹ máa tó gbọ́ ikú wọn láìpẹ́.
Àwọn tó fa ikú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ìṣẹ̀dá ọmọ yẹn, ìṣẹ̀dá ọmọ tí wọ́n ń sọ yìí, Mohbad, ìkan nínú àwọn àgbà ọ̀run ni.
Mohbad sir. Jesus Christ. Jesus. Jesus.
Ìkan nínú àwọn àgbà ọ̀run.
They said he's one of the elders in heaven, like Moses. Go and check that boy out. I don't know, am I the only one? You know, it's not about handsomeness or anything. There's something about that boy. Ọmọ yẹn ò ń ṣe natural. Ó máa ń dààmú mi in my mind. Ẹni tí mi ò mọ̀ rí láyé mi. How can I be connected to somebody that I don't know like this, and the matter dey worry me, come at me, something is pushing me spiritually. I should just be going to find out how is the situation, why we must get justice, why? Waiting concern. Is there any money about it? No. Why am I so concerned? Why am I so restless? He said he's one of the elders, maybe like Abraham. Abi? Abi ta la fẹ́ pè? And they dash this pikin to Mama Mohbad. Àdúrà ni wọ́n wá bíle. That the boy is a gift. They don't deserve it, but God chose them. Just the same way God chose Mary and the carpenter, Joseph, and because that the father of Jesus chose them to bring Jesus through them.
Jesus.
Ìkan nínú àwọn àgbà ọ̀run tó sì ní ọ̀pá ọ̀run lọ́wọ́, tó ní ìjìnlẹ̀ ọ̀run lọ́wọ́ ni.
They said he came with the mantle from heaven.
Ní ọmọ yìí.
He has the rod from heaven, like that one that Moses took to Pharaoh and said, "Let my people go." Pharaoh wá ní ta ni ìwọ wá kálòlò yìí. Who are you? Kí là ń wí, kí ló ń wí? Let my Moses mi Pharaoh ní kí ló ń wí? Let people go. Ní eh? Let my people go ló fẹ́ sọ fún 1 hour. Ọlọ́run sọ pé kó sọ fún mi pé let my people go ló kálòlò ló báyìí, definitely kì í ṣe Ọlọ́run, because how can Akalolo pass a message? Prove it to me. Gbà tọ́lọ́run ti mọ̀ pé ọ̀rọ̀ kó tó sọ̀rọ̀ kan tán, Pharaoh àti lọ́nu kínní kò ṣaṣọ ẹ̀ báyà kò wọnú ọ̀dọ̀ ẹ̀ pé ewé akálòlò kí ló fẹ́ ṣe. Dẹ̀ sọ fún ọ pé okay, this rod, put this on the floor. Àwọn kìíní yẹn dejò, ìyẹn nìkan ni. Like that, many things. Ó tún fi ọ̀pá yẹn píà sí kọlà ní gbogbo àwọn ará Ísírẹ́lì. Wọ́n ní ọ̀pá yẹn Mohbad ni. That's God sent. That's how powerful. They know the prophets, they know these people. In fact, he doesn't need to tell us. He doesn't need to tell us. Mere seeing this boy, just be alone. He's not singing gospel. Go and pray, put his song.
Sit down. You will know something is around you. Just put Mohbad song and be listening without anybody, quiet like this now, in your dining room or in your room. I'm not saying Mohbad will appear to you. If Mohbad appear to you, that pé o ti ń coin nìyẹn.
Mooie accessoires hoeven.
But you will feel something when it's not gospel music. You will feel some. The boy is everywhere, and it takes the spirit of God to be in one. Mama be around. I said maybe you don't have good mad heart. And when you are a wicked soul, you probably won't feel what I'm feeling. Your soul is wicked, your heart is black. You probably won't feel what I'm feeling. But I'm telling you, you will feel someone is telling you, I just want justice. You will feel it. You will feel it. You will feel it. Something will just be pushing you that this boy must get justice. You will feel it. He has not rested anything, oh. He has not rested. Ìyálájé mi ọ̀wọ́n. Boy yẹn ò tí rest o. Ẹ má jẹ́ kí n tàn yín o. He has not rested o, ma. He has not rested, ma o. He has not rested, ma. Mi ní parọ́ fún yín, Ìyálájé mi o. He has not rested, ma. He wants us, every one of us. A gbọ́dọ̀ mọ nǹkan tó pa òun. Ká lè, then we have a closure. You can't listen to Mohbad song and not feel some kind of goose people. It's unreal. It's not natural. Kò ń ṣojú lásán. Kò ń ṣojú lásán. Kò ń ṣojú lásán. Is this man talking is just confirming my feelings that kí ló ń ṣe mí? You have to move on. What's it? I not commit it only the day, a day will pass. It won't matter error ni. If anything, just if it's passing with, especially weekend, tí gbogbo máa ń wà lé and he just turn on something and Mohbad case ó máa sáré gbé kúrò ni. Mo lè ní ẹ jẹ́ n gbọ́, jẹ́ kí n gbọ́ ní can you put yourself together over this Mohbad case? If you know my husband, go and ask him. And I'm trying, even I'm trying now to comport myself, make it pretend pé no, I don't, but I can't do 2 hours and not go back to look for or call to like, how far, how are they, what's happening, his friends, his progress. I must want to know I must just want to know how everything is ongoing. I believe this man so much. I believe him. It's just a reassurance that truly Mohbad is a prophet of God.
Wọ́n ni ọmọ yìí, ní ọmọ yìí tá à ń sọ yìí, kò sí bọ́n ṣe lè ṣe bó ọ̀rọ̀ ọmọ yẹn. Àwọn tó ṣiṣẹ́ yẹn, wọ́n máa kọjá lọ lórílẹ̀ ayé.
Wọ́n á kọjá lọ lójijì.
Wọ́n máa kọjá lọ. Ẹ máa gbọ́ ẹ̀sìn wọn kọ́ tó even though gan nínú wọn gan kan tó kú, ọmọ máa kú síwájú wọn.
Jesus.
Kọ́ sílẹ̀ nínú wọn kí wọ́n tó kú, ọmọ máa kú síwájú wọn.
Ìfà nǹkan tẹ́ ń sọ yìí, ó ti ń ṣẹ́ẹ̀kì because mi ò rò pé rí lè wọ́n ní ó máa ṣe o. Àwọn ọlọ́pàá táṣìírí bí Mohbad ṣe ṣàgbákò ikú rẹ̀ gangan làwọn olólùfẹ́ rẹ̀ bá láwọn kò gbà. Ìsín ìyá nọ́ọ̀sì ló ń parọ́ mọ́ ìyá nọ́ọ̀sì ló ń bẹ̀bẹ̀ sí pé òun ò mọ̀ ọmọ nǹkan ló pa o. Ẹrù ìyá nọ́ọ̀sì ni.
Iṣẹ́ rí gbogbo eléyìí tó mọ̀ ṣe yẹn, kò tí ì sí òtítọ́, kò tí ì sí òtítọ́ ń bẹ o. Èmi ò tiẹ̀ wò ó, mi ò mọ̀.
Okay, sir.
Ohun tọ́lọ́run bẹ́ẹ̀ mi sọ lèmi sọ, kò tí ì sí òtítọ́ ń bẹ. Ṣé ẹ rí àwọn áńgẹ́lì àtogun Ọlọ́run tá a yàn tí ọmọ yìí, ó ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí àwọn tó lò gangan.
Àmín.
Kọ́ gbọ́ ohun tí mo fẹ́ sọ yìí.
Mina kafakati àti mina kafata
Gbogbo àgbáyé, gbogbo ọmọlẹ̀ Yorùbá, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin Áfíríkà, kí wọ́n gbọ́,
Àmín.
miaka
kí wọ́n gbọ́ ohun tí mò ń sọ yìí. Gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ọmọ yìí pátá ló máa kú.
ini kafakati katia
Ṣé ń gbọ́?
Kọ́kọ́ lẹ̀.
Miaka.
Bàbá rẹ̀ àti ìyá rẹ̀, Wọ́n mọ̀ pé ògo ńlá ló tara wọn kú òyì.
Jeez. Yeah. Is that more bad, man? Welcome to London, man. Welcome to Star Girl TV. Get me? How you doing, man?
Huh?
Ẹkún àkọ́ lọ gbàdúrà kẹ́kún má pọ̀ fún wọn lálẹ́. Ìyá àti bàbá.
Kó lọ gbàdúrà kí ẹkún, they should go and pray, mother and father Mohbad, go and pray so that your night time won't be full of tears. I don't know why the spirit told me I must let Mama and Baba Mohbad hear this. And I don't know why my spirit led me to Adura. I may be totally wrong, but my spirit led me to him. I beg you people, if you know my Baba Mohbad, I have his number. But I personally do not get in touch with him. Like I said to you people, I've done that early, maybe 2-3 times. I can pass it to a K Bossman. I can even pass it to Baba Mohbad's brother too. I can pass it to him. But why I'm sharing it, because the man spoke on the people obstructing justice. He spoke on the people that buy Mohbad. He spoke on the people that aided and abetted the buying of Mohbad. And for posterity's sake, so that they will not say pé àwọn ò gbọ́ ìkìlọ̀ yìí. This is a stern warning. And for Baba and Iya Mohbad, this is for you people to take heed, lest ye fall. You know, iná ìṣìṣẹ́ ò ń jóyàn lẹ́ẹ̀mejì. What I mean is, they told you people, luckily, you were lucky. They told, especially Iya Mohbad, definitely she must have told Baba Mohbad. But you know, sometimes you may not believe what the good things God is doing in your life. When they have told you already, but this child is ọmọ ológo. Maybe she didn't understand the magnitude of the boy that God, that came through them. Maybe she didn't understand. Maybe now is when, even now, listen, she's crying, pé she wants to bury the child. What are people saying to her? Like me, I'm one of them. Go and sit down, go and sit down. The child is for all of us. That's exactly the case of Jesus. You know, Jesus, when they came for him, the mother came and said, no, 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 I'm in the house of the Lord. This is my father's house. You understand? These people is seeing in the church, there is father, there is mother, there is family. He didn't recognize the mother anymore as his mother. That's the case of this boy. The moment he died, everybody is as if Mama Mohbad, you can imagine, she's the mother of that child. But when she's talking, we tell her to keep quiet. No, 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 just go and sit down, go and sit down. That child is for us now. That child is for us now. You understand? Who wants to claim a dead child? Nobody. But we are fighting this justice for that child because of, I don't know why, but I think this is getting clearer and I'm beginning to understand that there's more to that boy. It's as if we are all connected to him from heaven. Those of you that have the spirit of God in you, knew, not ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ Ọlọ́run. Do you understand? The spirit of, I think Mommy Iyalaje said, Mohbad parents should please take a proactive action. No, a word is yes, ma. And that is the reason why I shared it online for posterity's sake. Pé eléyìí sìn, you can hear I heard, I decided to share it. Kí gbogbo yín that know them, they should take heed. Mama Mohbad, take heed, take heed, take heed. You can hear this man talking now the same way you heard Baba Mohbad's sister tell you then pé ọmọ ológo lọmọ yìí. Ò jẹ́ kí ẹ gbádùn ògo yẹn, ògo gan ò dúró. Náà wọ́n sọ fún yín pé so take heed, Ìyá Mohbad, take heed, Baba Mohbad, take heed, Ìyá Mohbad. And I don't know why my spirit goes solely to Adura. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Mind you, after the birth of Jesus Christ, you know he had John and John and Kinikon James, the son, yeah, why is they are one of the disciples. They are also from the same womb. Oh. You know he had six siblings.
They are from the same womb. Oh. They were one of the two of them were his disciples. They are John and James and Kenny, I can't remember. Bible scholars help me. Do you understand? And let me tell you one thing. They followed the path. They became disciples and did the things of God. What Jesus could not complete, his life was taken early. God used him as a sacrificial lamb. But
Mooie accessoires hoeven niet duur te zijn, dus maak ik mijn
Adura should follow the path of the Lord. Tèmi wà lára mi o. Ẹ mọ̀ pé mi ò lè sọ ẹrù mi kalẹ̀ kí n máa gbé tiyín kiri. Ìwọ̀nba báyìí táwọn bá rí tiyín, à ń bá yín sọ, à ń bá yín sọ kẹ́ lè mọ̀. You understand? Tèmi náà wà lára mi o. That me too, I have my own cross to carry. I have my own children to follow and also make sure pé bí ayé gbogbo wọn ṣe máa dá lójú ẹ̀mí wa tá à ní sunkún ọjọ́ alẹ́ lágbára Jésù. You understand? So listen to this man. Listen to this man. He is making sense, and I believe it is God that sent him to you people. I want to give you star. Oh, there's no star on this platform. There to me, it's on the other platform. Please join me next time on the other platform. There's no star here. You know, I don't have star. It's a new page I'm just building. It's a new page I'm just building. But on that other page, the stars. Yeah. The stars there. My main page.
Kò sí owó tán lè dá fún yín. Olúwa ló bá mi sọ̀rọ̀ yín. Kékeré dẹ̀ tó ṣẹlẹ̀ lolúwa ti sọ fún mi wípé àwọn musician ní Olúwa ti sọ fún mi pé àwọn musician kí wọ́n gbàdúrà. Ṣé ẹ̀rọ ọmọ yẹn, wòlíì Ọlọ́run, wòlíì Olódùmarè ni. Ìjìnlẹ̀ Ọlọ́run ń bẹ ní ara rẹ̀.
The power of God.
Ibi tó yẹ kó gbà wá kọ́ ló gbà wá bẹ̀tà fi ṣàánú ìyá ẹ̀. Ìyá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn. Bàbá rẹ̀ á fi ṣàánú bàbá ẹ̀, bẹ̀tẹ̀ bàbá ẹ̀ gan ò ṣàánú ọmọ yẹn.
Ọlọ́run jọ̀ọ́ dáríjì wá.
Pé wọ́n ṣàánú ara wọn, wọ́n dẹ̀ ti gbọ́ àsọtẹ́lẹ̀ ọmọ yìí kí wọ́n tó bí.
Dáríjì wá.
Ìbá jẹ́ pé wọ́n ṣàánú ara wọn, ọmọ yìí ìbá máa ń rìn, torí mo lè sọ pé bàbá àti ìyá rẹ̀ ló ṣí ilẹ̀kùn ayé fún tọmọ fi wọ inú ayé táyé fèrè mú.
Sàbẹ̀ ṣe sọ ní Sunday tí wọ́n kọ́ sọ ẹ̀yìn ni wòlíì tí wọ́n kọ́ sọ Nàìjíríà pé prophet lọmọ yìí o, nígbà táwọn èèyàn ti gbàgbọ́. That was on the 17th kọ́lé wọ́n ti sọ yẹn. Ó kú ní on the 12th September. Ẹ sọ ní Sunday 17 pé wòlíì ni, pé Ọlọ́run dẹ́ lòun máa gbẹ̀san, pé kò sí bọ́n ṣe lè bó bẹ́ẹ̀ ṣe.
Somebody said something.
Kò sí owó tán.
Let me read this thing. It's true. It's true. It's true. Like Jesus, Joseph the carpenter. Wunmi don't know what she carry. The mercy that Joseph get from God will help Mr. Joseph Aloba to also get justice for his son. Mohbad's mother is still the problem of the case, not to get heard by being with Wunmi. Aduragbemi is the brother of the ancient Joseph, who sold his brother to slavery. Adura should go to God for forgiveness and Satan for the truth for Imole. Mi ò mọ̀. I don't know if his translation of, are you translating this man or you saw your own vision? I'm just realizing now that that man's name is Joseph. I don't know. It's a, you know, some coincidence can be revolution, and it might just be a coincidence. Do you understand? So I don't know, you know, as you have so written it, I understand you. But I know that that message is for Mama Mohbad, Baba Mohbad. Mama and Baba Mohbad, try and take care of Adura. I don't know why my mind said, go and say it. I'm not a prophet, but mo máa ń lálàá, mo máa ń ríran ni. But my mind said, go and say it. My mind is pushing me to go and say it. And if you've not heard this message, I have shared it. I have played it. I have allowed you people to hear it because I know Mama Mohbad's younger sister, she comes on my page and I know she's hearing. My darling sister, ẹ tọ́jú Àdúrà.
Help life àdúrà. Ìkọ̀kan nu wa ò ní sunkún ọjọ́ alẹ́ o. We will not cry. Night time cry will not be me, the sharer of the video, and you, the loved ones of Mohbad and the mother and father of Mama Mohbad, of Mohbad. Help me pass the message to them. They should go and take care of home, take care of their children. Mohbad is a big lesson for us. He will get justice. Trust God, even though my heart is weary, a lot of revelation coming out. I have seen a lot. Between yesterday and today, etí mi ti kún, but I don't want to be discouraged. I don't want to be discouraged because if I and others are discouraged, then what am I going to tell you people? You people will be discouraged too. But be not, we shouldn't be discouraged. We should have them continuously in our prayers and also believe that this boy Mohbad, ó máa jà, orí ẹ̀ máa jà, orí ẹ̀ máa jà fún. Bó ṣe try, try, God took him away. He agreed, okay, you people not allow this boy stay. And the boy is going, ìparun yẹn ó ti pọ̀ jù. So ó mú nǹkan ẹ̀, but ọ̀rọ̀ Mohbad ó máa ṣí a lot of revelation in that nation called Nigeria. Àṣírí púpọ̀ máa tú, nǹkan máa ṣẹlẹ̀. Àsọtẹ́lẹ̀ ni, and it must come to pass.